أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان اللعين. أعوذ بالله من الشيطان المرجوم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
سبحان الله.
Mímọ́ ọwọ́ Ọlọ́run, àfọ̀mọ́ ọwọ́ Ọlọ́run, Ọlọ́run ọba tí ò ní dọ̀tí bẹ́ẹ̀ ni ọ̀lẹ́gbin.
والحمد لله.
Àtúndúpẹ́ lọ́dọ̀ ọwọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ìṣe wa, a máa dúpẹ́ ní àní ṣe kèfèrí sí ọ.
ولا إله إلا الله والله أكبر.
Ìwọ Ọlọ́run o ti fi yé àwa tipẹ́tipẹ́ wípé olórogún bẹ́ẹ̀ lọ láfijọ́ ìwọ kan ṣoṣo náà ni.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ìwọ Ọlọ́run ló ní ọgbọ́n, ìwọ ló ní agbára, agbára ẹnìkan ò tó tiẹ̀ bèlè yọ̀tẹ̀.
عدد خلقه
Àfọ̀mọ́tà ṣe fún Ọlọ́run ní òǹkà gbogbo ẹ̀dá tó dá sáyé tá a mọ̀.
وزنة عرشه
Àti gbogbo bó ṣe tẹ́ ààfin ìwọ Ọlọ́run bó ṣe fẹ̀ tó dẹ́nìkan ọ̀mọ̀.
ومداد كلماته ومنتهى علمه
Aṣàfọ̀mọ́ ìwọ Ọlọ́run níye ibi tí ìyọ́nú ìwọ Ọlọ́run tó dé àti ibi tí ìmọ̀ rẹ dé táwọn ọmọ bẹ̀.
ومبلغ رضاه.
Àti bí ìwọ Ọlọ́run ṣe yọ́nú sí gbogbo ẹ̀dá.
أسبحك اللهم بتسبيح الملائكة على عرش السماء،
Ìwọ Ọlọ́run àtọrọ àforíjì lọ́dọ̀ rẹ pẹ̀lú ìṣàfọ̀mọ́ tó fi jẹ́ àmàláìkà lẹ́nu.
وأسبحك اللهم بتسبيح الملائكة على سطح البحار.
A sì tọrọ aṣàfọ̀mọ́ fún Ọlọ́run bí àwọn màláìkà tó wà létí etí odò ṣe ń ṣàfọ̀mọ́ fún ẹ.
سبحان الله العلي الديان.
Mímọ́ ìwọ Ọlọ́run, ìwọ ọlọ́ba tó ga jù, ọba tí ń san gbèsè tó jẹ.
سبحان الله شديد الأركان.
Ìwọ Ọlọ́run ọba tó jẹ́ pé gbogbo orígun àgbáyé ìwọ ló mú dání tó jí ó mì.
سبحان من يسبح له الليل والنهار.
Ìwọ Ọlọ́run ọba ní òru tó ru dúdúdú yìí, ìwọ ní ń ṣàfọ̀mọ́ fún ọ̀sán tí ń tún mọ́lẹ̀ ìwọ náà níyìn.
سبحان من يذهب بالليل ويأتي بالنهار.
Mímọ́ ìwọ Ọlọ́run ọba tó jẹ́ pé ń Ibi ọ̀sán tí ń sán wáyé kọ̀sẹ́ ni ọmọ bẹ̀ ibi òru tí ìwọ́ lọ́mọ.
سبحان الله الحنان المنان.
Mímọ́ ọwọ́ Ọlọ́run, ọba tí ń tani lọ́rẹ, ọba tí ń fini lọ́kàn balẹ̀.
سبوح قدوس رب الملائكة والأولى والروح.
Mímọ́ ọwọ́ Ọlọ́run. Àwọn màláíkà tí wọ́n wà lókè sánmà pátápátá lọ́hùn wọn lẹ́lòmí, àwọn tó wà nù lẹ́lẹ̀ náà lẹ́lòmí.
نسبحك اللهم بتسبيح الملائكة يوم عرفة
Ìwọ Ọlọ́run aṣàfọ̀mọ́ fún ẹ̀wọ̀ tó nídọ̀tí. Àfọ̀mọ́ ẹ̀wọ̀ Ọlọ́run ọba táwọn màláíkà ń ṣe ń jọ́ Àràfá.
يوم تجمع الناس على جبل عرفة يذكرونه ويحمدونه ويهللونه ويعظمونه ويبجلونه في ثياب بيض معترفين بذنوبهم
Níjọ́ tí gbogbo ayé bá kójọ sókè Àràfá. Tí wọ́n ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tí wọ́n ń gbé wọ Ọlọ́run ga. Tí wọ́n ń gbé Ọlọ́run tóbi. Gbogbo wọn ń sọ àfọ̀mọ́ fún Ọlọ́run. Níjọ́ bí aṣọ funfun pè. Tí gbogbo kálukú ọmọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lókè Àràfá.
معتقدين مقبلين إلى ربهم
Gbogbo wo níbi wọ́n kọjú sí àfọ̀dọ̀ Ọlọ́run nìkan.
ويوم يلقون ربهم
Ọjọ́ tí wọ́n pàdé Ọlọ́run gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n pàdé ìwọ Ọlọ́run.
سبحان الله سبحان من في السماء عرشه
Mímọ́ ọwọ́ Ọlọ́run. Mímọ́ ọwọ́ Ọlọ́run tó ṣe pé àfọkànsí pé ń sánmà làlẹ́ àràsí rẹ wà.
سبحان من في السماء من على الأرض ملكه
Tó jẹ́ pé lórí ilẹ̀ ìwọ Ọlọ́run ò ń fi ọlá rẹ hàn wá ń bẹ̀.
سبحان من على الهواء إرادته
Ìwọ Ọlọ́run tó ṣe pé bọ́ bá fẹ́ ṣe bó o ti ṣe lọ́nà àrà orí atẹ́gùn ló ti dára.
سبحان من على المياه جماله
Ìwọ Ọlọ́run tó ṣe pé bọ́ bá fẹ́ fi ìhà tìfẹ́ àtìrọ̀rùn báyàn lò ibi omi ló ti yọ síyàn.
سبحان من في النار جلاله
Ìwọ Ọlọ́run àtàfọ́ fún ọ tó yẹ pé bọ́ bá fẹ́ fi bó o ti tó hàyàn tó fẹ́ bínú sí tó fẹ́ dáṣẹ̀ rí à iná lọ́rán sírú wọn.
سبحان من في الرزق عطاؤه
Ìwọ Ọlọ́run tó ṣe pé ń bi àásìkí ibẹ̀ nìdẹ̀rùn tó ṣe fún yàn wà.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Mímọ́ àwọn Ọlọ́run ọba tá a lè ròyìn tán. Àmọ̀mọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn gbà púpọ̀ sẹ́lómi ìbí ṣe wọ nìkan Ọlọ́run ló tóbi jù. Ọgbọ́n òsì agbára òsì àfi tí wọ́n Ọlọ́run bá ṣe.
سبحان الذي يسبحه الأنبياء على لسان يوسف
Mímọ́ àwọn Ọlọ́run tó ṣe pé ìwọ ni gbogbo àwọn ànábì Ọlọ́run sáfọ̀ mọ́ fún. Àti lọ́run yẹ́yú látòrí Yúsúfù.
يقول سبحان من يعظمه العظماء ويجلله الأجلاء ويسجد له الفقراء
Ànábì Yúsúfù sọ yí pé ó ní mímọ́ àwọn Ọlọ́run tó yẹ pé wọ́n ni gbogbo àwọn tí ń tóbi ń gbé ọ tóbi. Ìwọ Ọlọ́run gbogbo àwọn tí ń yàn yìn. Gbogbo àwọn tálíkà Ọlọ́run náà wọ́n fọkàn sí.
وأنت له الوجوه بوجهه الكريم ساجدون راكعون خاضعون ساجدون راكعون حامدون سبحان الله
Ìwọ Ọlọ́run ọba gbogbo ojú ní tijú rẹ. Ìwọ Ọlọ́run alápọ̀nlé. Ìwọ Ọlọ́run ọba. Ìwọ Ọlọ́run ọba tí ń ṣe nǹkan. Ìwọ ọba tí ń yọ́nú. Ìwọ Ọlọ́run wọ́n ń forí balẹ̀ fún. Ìwọ Ọlọ́run là ń tẹríba fún. Ìwọ Ọlọ́run ọba là ń bẹ̀rù. Mímọ́ ọwọ́ Ọlọ́run. Mímọ́ ọwọ́ Ọlọ́run ọba tí ò sí rẹ̀.
الحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kò sí ọba mi lẹ́yìn ìwọ Ọlọ́run, ìwọ ló tóbi jù. Ọgbọ́n òsì agbára òsì àfi tí Ọlọ́run bá ṣe ń tọ́ ọba ṣe kọ̀sẹ́ ni ó lè fà á nípa ẹni bá fà á àbùkù ní wá.
صلاة الله وسلامه على حبيبك المصطفى
Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kọ́ ọba ní Muhammad tó sàlẹ́sà.
وعلى آله وصحابه
Kọ́ ọba ara lé àti sàábẹ̀ ẹ̀.
ما جنت الطيور
Lópin ìgbà táwọn ẹyẹ bá ń fò lọ fòbọ̀ tí wọ́n ń bà lórí igi tó ń sọ̀kalẹ̀.
وتصوتت الطيور
Lópin ìgbà tí àwọn ẹyẹ bá ń du ìyẹ́ wọn bàgẹ̀bàgẹ̀ báyìí.
وتحركت المتحركات
Lópin ìgbà tí gbogbo ẹni tí máa ń sánpá ń sánpá tẹni tí ń gbèsè ń gbèsè.
وتجمدت المتجمدات
Lópin ìgbà tí gbogbo àwọn òkúta bá wà bọ̀rọ̀ gidi tí wọn ò yí lọ bì kan.
عدد السواكن
Lópin ìgbà gbogbo àwọn nǹkan tí ń bẹ lórí ìjòkó.
وعدد المتحركات
Lópin gbogbo ìgbà tí nǹkan tí ń lọ tí ń bọ̀.
عدد الأشجار وأروكها
Àti iye òǹkà àwọn igi tí ń bẹ sáàrí.
وعدد البحار وطيور وأسماكها
Àti iye àwọn odò àtàwọn ẹja tí ń bẹ ń bẹ sáà mọ iye.
عدد الرجال والنساء
Àti iye òǹkà ọkùnrin tí ń bẹ láyé òtòbìnrin tí ń bẹ láyé.
عدد الكفار والشاكرين
Ní iye òǹkà kèfèrí tí ń bẹ àti iye òǹkà mùsùlùmí tí ń bẹ.
صلاة وسلاما دائمين متلازمين
Kíkẹ́ Ọlọ́run Ọlọ́run kọ́ máa bẹ láyé títí dọ̀run.
تفتح لنا بها أبواب الخيرات
Ìwọ Ọlọ́run fi ìkẹta àtọrọ ìfi sílẹ̀kùn oore fún wa.
وتغلق عنا أبواب الشرور
Gbogbo ilẹ̀kùn aburú Ọlọ́run bá ti pa.
يا أرحم الراحمين يا رب العالمين.
Ìwọ Ọlọ́run lọ́ba tí kẹ́ gbogbo ẹ̀dá ọba aláàánú.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Wọ́n ní kí owó ìjọba ó jòkó.
Ayin Ànábì wa Muhammad. Adúpẹ́ ọpẹ́ pé ó dá wa ní Mùsùlùmí. Ó sì wá ní ẹni àdínì Islam. Adúpẹ́ pé Ọlọ́run fọ̀nà mọ̀ wá alladhi hadana li hadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah. A jẹ́ kí wáàsí wa náà èyí tí Ọlọ́run bá ní kí ẹnu ọba ń bẹ̀ kó ní mátásí kó ní àṣepọ̀ pẹ̀lú èyí tí abára wa sọ kúnjọ́ òní. Mo rò pé nínú ìyọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run ní fi ẹ̀dá mọ̀nà.
Ọlọ́run ní fi ẹ̀dá lẹ́nà lórí tó bá fẹ́ sọ ọ̀rọ̀ ní máa sọ ní nígbà míì, èèyàn máa sọ̀rọ̀ nígbà míì, pàápàá jù oníwàásí àbólùjíṣẹ́ Ọlọ́run. Ọ̀tọ̀ ní tó lè rò pé wọ́n sọ, ọ̀tọ̀ ní tọ́lọ́run pè ọ́ máa sọ. Níjọ́ tí ènìyàn bá ń sọ̀rọ̀, níjọ́ náà ni ó ṣe déédéé tó fẹ́ sọ láti lé. Níjọ́ tí ọ̀rọ̀ bá sọ ènìyàn, níjọ́ náà ni tí ò lérò a máa wáyé, yóò sì máa sọ lọ. Ṣùgbọ́n ìtọ́ jẹ́ kókó jù ni pé Ọlọ́run kọ́ fọ́nà mọ́ wa. La ilaha illallah. Ma bayna al-qalbi wal-lisan, láàrin kárò kọ́ wá bọ́ sírí ahọ́n, àṣetáni àmà gbáwájú mẹ́. Ó ti bẹ́ẹ̀ fáwọn ànábì Ọlọ́run náà. Wọ́n yóò sì máa yẹ kí ṣètọ́n, Ọlọ́run wọ́n wà padà mú tí ṣètánì bá dá sí yóò mú kó mẹ́. Wọ́n yóò kí mu ayatihi, yóò wà fún ẹ̀ tún àyà rẹ̀ sí. Ìyẹn là á fi rí nǹkan mi náà Al-Qur'an náà sí Al-Qur'an náà ni kọ́lọ́n kọ́ fọ̀nà mọ́ wa. A kí ẹ̀yin ará Ajẹ́mi, èyí tí a wá bá ń bì tí ẹ gbà wá lálejò tó báyìí. Pàápàá jùlọ àwọn alàgbà tí wọ́n wà níkàlẹ̀, àwọn tí a pè ní alàgbà, ìyẹn ìran èèyàn márùn-ún là ń pè lálàgbà. Ìgbà mi a máa jẹ́ àgbà ọjọ́ erí. Wọ́n ní ala inna sibaka sibaka khamsin. Ìjẹ́ àgbà ọ̀nà márùn-ún ni. A máa jẹ́ sibaku ilmi. Nígbà míì kéèyàn fi máa dàgbà, ó lè má lọ ju erí. A máa jẹ́ sibaku sinin, kéèyàn lọ́jú erí, ó di mélòó? Ọdún méjì. A máa jẹ́ sibaku tajarub. Mo ṣe nǹkan rí, nǹkan ṣe mí rí. Ó lè jọmọdé, ó lè jágbà. Àmọ́ èyí tó pọ̀ jù ní a máa jẹ́ àwọn àgbàlagbà. Wọ́n ti báyé wọn jàkadì, ayé ti mọ àwọn náà ńlá ayé mọ́lẹ̀, ayé náà ńlá àwọn náà mọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n ní mẹ́ta. Àwọn akú sibaku arizik, kọ́lọ̀ fún yẹn lásìkí. Tó bá jẹ́ ọmọ kékeré ni, tó bá ti lásìkí lọ́wọ́, àgbàlagbà wọn máa wólẹ̀ fún. Àwọn pín bàbá wa. Èyí tó sì karùn-ún kọ́, òun náà ni sibaku ìmára, kí yẹn jálásẹ àbí kìláfà. Ẹ wá ti fi jẹ mágàjí ilé, ìyá rẹ̀ tí yóò bí bàbá mi náà lòun ló kí láàárọ̀ yóò sì kúnlẹ̀. Wọ́n bá ti fi jọba ìlú, ìyálà ìyá rẹ̀ ó wá kúnlẹ̀ kí ni pé kábíyèsí o. Gbogbo ẹ̀yà alàgbàtẹ́ wa bí náà la kí pé Ọlọ́run jẹ́ ṣe pẹ́. Àtẹnitọ́ dàgbà láti kékeré, àtẹnitọ́ dàgbà, àtẹnitàgbà dà. Ẹni tó dàgbà òun lẹni tí ó pẹ́ láyé tó ṣe nǹkan márààrún yìí. Ẹni tágbà dà òun lọmọ kékeré tọ́lọ̀ ń gbé sípò àgbà. A kí gbogbo yín pé àlàáfíà Ọlọ́run kó máa bá yín. A kí àwọn imam, a kí àwọn sheikh sheikh wọn wà bí ẹ torí Ọlọ́run torí ànábì jáde wá jókòó. A kí àwọn stars wa tí a mọ̀ sí Abu Nur Abubakar. A tún kí àwọn sheikh wa náà tí Sheikh Abdulrahim àti gbogbo ẹ̀yin ẹni ọlá, àwọn chairman wa, ẹ̀yin alájà, ẹ̀yin olóyè, àtẹnitá àyàn lóyè, àtẹni Ọlọ́run yàn lóyè ilé ara rẹ̀, gbogbo yín náà la kí o. Sẹ́ni tí wọ́n fàgà jòkó gbogbo wa náà lálága. Tó asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ní ọjọ́ òní, a sọ pé Ọlọ́run ló dá wa. A wá sọ díẹ̀ pé báwo ti dá wa wáyé. Ó wá dá kí a mọ Olúwa tó dá wa náà. Man huwa Allah. Ta lọ́lọ́run? Òun ni ọ̀rọ̀ tá a fẹ́ fi wọlé. Lábẹ́ bẹ́ẹ̀, ìbí Ọlọ́run bá ní abàdé. A wá bọ́ sọ́dọ̀ ọ̀tá wa, ọ̀tá gbogbo ẹ̀dá, èyí tọ́lọ́ yàn lé wa, tí ń da ọ̀rọ̀ wa rú, tó sì ti gbàṣẹ lọ́dọ̀ Ọlọ́run kó wọn máa lọ rèé dàrú, tọ́lọ́run ní máa lọ dàrú. Àfàwọn tí ń bá yọ̀, àfàwọn tí ń bá gbà lọ́wọ́ rẹ̀ ò ní rí tí wọ́n dàrú. Òun náà ni ṣèitán. Man huwa ṣèitán? Tá lè sùn.
Lẹ́yìn eléyìí ní ọ̀wá kan alquwwatu rahmaniya, kí ni agbára tọlọ́hun? Kí ni alquwwatu shaytaniya, kí ni agbára tèṣù? Tí ó fi jẹ́ pé gbogbo ẹni tí ń wá agbára kọ́ mọ irú agbára tó ń fẹ́ wá. Kí sì ni àbọ̀ méjèèjì wo ni ó gúnlẹ̀ sí? Agbára tọlọ́hun àtún máa ń pè lọ́nà mi pé sultanu ruh, àti máa pe agbára tèṣù ní kíni sultanu mada. Níbo làwọn ẹ̀dá ń lọ nínú méjèèjì, ń bó la kò sí? Lẹ́yìn eléyìí ni yóò wá kan àdúà. Àdúà ṣíṣe bí àwọn ọ̀rọ̀ náà ti máa wáyé. Ẹni tọ́lọ́ bá wá fẹ́nu wa kàn bí lẹ́nìí, ìyókù ọmọ jẹ́ sílísílà tí ó máa so mọ́ra wọn ní kíbi tọ́lọ́ bá tún ní àwọn adarí wa sí. Ṣùgbọ́n ta ni Ọlọ́run? Man huwa Allah.
Ta lẹni tí ń jẹ́ Ọlọ́run? Báwo ló ti rí? Ta ń kò rí, ta ń mọ̀ rí, ta ń lọ rẹ̀ tó tọ̀dọ̀ rẹ̀ dé, ta ló fẹ́ júwe Ọlọ́run fún wa?
Hal yura aw yusma'u.
Ìjẹ́ à ń rí Ọlọ́run ni àbí a kàn ń gbọ́ lásán? Bí wọ́n bá láàárín ta lẹni tó rí tó wá ṣàlàyé ewu làkọ́kọ́.
Hal yuhassu bihi.
Ṣé à ń gbúrò Ọlọ́run níbìkan àbí lára wa ni àbóníbọ́lọ́run ṣe yọ sí kó wá wa lọ́tọ̀ọ̀tọ̀?
Am la yura wa la yusma'u wa la yuhassu bihi.
Àbọ́lọ́run ò tiẹ̀ ṣe é rí àbí kò ṣe é gbọ́ àbí kò tiẹ̀ fara ẹnì kankan ń sàkàn bẹ lásán àbọ̀lọ́run ni.
Kayfa yu'rafu ta'ala wa qala fa'rifuni qabla an ta'buduni.
Ìbéèrè wa dé síwájú èmi àtiwọ́ o. Bóò la ṣe fẹ́ mọ Ọlọ́run gan-an? Ọlọ́run ló sì sọ yìí pé ká wá òun ká mọ̀ òun ká tó mọ̀ sí òun yìí.
Fa'rifuni qabla an ta'buduni.
Ọlọ́run ò má ṣẹ̀wọ̀n láwàdà ọ̀pá mímí àtiwọ́ náà. Ó ní ẹ mọ̀ mí o kẹ́ ẹ tó máa sìn mí.
Man lam ya'rifni fa kayfa ya'budni.
Ǹjẹ́ ọwọ́ rọrùn? Ẹni tí ọba mọ ni ó ṣe fẹ́ mọ bí ó ṣe sin ni. Bẹ́ẹ̀ bá mọ̀ mí ẹ̀ lé mọ̀ mí sìn.
Kayfa na'rifuhu ta'ala.
Bóò la ṣe wá fẹ́ mọ Ọlọ́run tó ní àmọ̀ òun yìí?
Allah
Ọlọ́run o.
yu'rafu bi jalalihi wa jamalihi.
A máa dá Ọlọ́run mọ̀ látara kó fọwọ́ ọ̀fẹ́ hàn yàn, kó fọwọ́ ìrọ̀rùn hàn yàn. A sì máa ń dọ́lọ́run mọ̀ látara kó lo bó ṣe tó lórí ẹni.
Allah
Ọlọ́run ọba tá a wí yìí,
yu'rafu bi ayatihi wa fi'alihi.
a máa ń mọ Ọlọ́run pẹ̀lú àmì tó bá ṣe fún wa pé a ẹnìkan ò lè ṣe yẹ Ọlọ́run ló lè ṣe. A sì máa ń mọ Ọlọ́run lórí iṣẹ́ tó bá ṣe kalẹ̀ tá a dé bá.
Fi aqwalihi
Níbi ọ̀rọ̀ tọ́lọ́run bá bá wa sọ, á dọ́ Ọlọ́run mọ̀ láti bẹ̀.
wa ayatihi.
Níbi àmì tọ́lọ́run bá fi hàn wá, á dá mọ̀ láti bẹ̀.
واختلف العلماء في رؤيته تعالى.
Nípa rírí Ọlọ́run ọba, àwọn àáfàá sọ̀rọ̀ tó pọ̀ ń bẹ̀, làákàyè wọn ò sì dárí gbàbì kan náà.
هل يرى أم لا يرى؟
Àwọn kan ní ǹjọ́ Ọlọ́run ṣe é rí, àwọn kan ní bóyá ló ṣe é ṣe.
هل يرى في الدنيا
Ǹjẹ́ láyé bá wà yìí, ọ̀rọ̀ nǹkan kẹ́lẹ́ kó bọ̀ Ọlọ́run ká sì gbà bẹ́ẹ̀?
أم لا يرى؟
Àbí ká kúkú sọ fún pé Ọlọ́run ò ṣe é rí.
أم يرى في الآخرة أو لا يرى؟
Ǹjẹ́ bá a bá tún dárí kìámà lọ́hùn lọ́hùn, ìjẹ́ àárí Ọlọ́run tá a fi lọ ibi tí kálukú fẹ́ wọ̀, àbá àti ẹ̀ ní fojú kan Ọlọ́run rárá?
مسألة علمية فلسفية صوفية.
Ìbéèrè tó wà nílẹ̀ yìí, ìbéèrè tá a kan owó tuntun tá a fọgbọ́n orí dágbọ́ o. Ìbéèrè lẹ́yìn ọ̀bá mímọ̀ ń pa àfi kọ́ wá ìmọ̀ kó tó lè dáhùn. Bọ́ bá fẹ́ sọ pé bẹ́ẹ̀ ni, ó ní mọ̀. Bọ́ bá fẹ́ sọ pé rárá, àfi kó ní mọ̀. Ó sì tún gbọ́dọ̀ rìn pẹ̀lú Ọlọ́run dáadáa kọ́ ọdẹni mímọ́ kó tó lè dáhùn béèrè kíní kejì. Ọlọ́run ọba tá à ń sọ̀rọ̀ rẹ̀ fún yín tá àti ìdákẹ́ yìí. Ọlọ́run ọba tá à ń pè tá àti ìdákẹ́ tí ń ró lára èmi àti wọ̀ yìí. Ọlọ́run ọba tá a rí tí wọ́n sì ń júwèé fún wa tóun náà ń fara hàn wá fóun bẹ̀ yìí. Ọlọ́run ọba tó ní kẹ́ ẹ wá òun kẹ́ ẹ mọ̀ ń dáadáa bẹ́ẹ̀ bá mọ̀ òun ẹ̀ lẹ́sìn òun yìí.
الله الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم.
Allah!
له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
في الدين. قد تبين الرشد من الغي، ومن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها، والله سميع عليم. الله
Allah!
الله
Allah!
الله ولي الذين آمنوا، يخرجهم ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور، والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات، أولئك أصحاب النار هم فيها خالدون.
Allahu! Allah!
الله نور السماوات والأرض.
Allah! الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة،
المصباح.
الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور يهدي الله لنوره من يشاء، ويضرب الله الأمثال للناس، والله بكل شيء عليم.
في بيوت أذن الله أن ترفع ويذكر فيها اسمه، يسبح له ما في السماوات والأرض، يسبح له فيها بالغدو والآصال، رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله وإقام الصلاة وإيتاء الزكاة، يخافون يوما تتقلب فيه القلوب والأبصار، ليجزيهم الله أحسن ما عملوا ويزيدهم من فضله، والله يرزق من يشاء بغير حساب.
الله الله
الله
الله يعلم ما تعمل كل أنثى وما تغيض الأرحام وما تغيض الأرحام وما تزداد، وكل شيء عنده بمقدار.
الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
الله لا
الغيب والشهادة الكبير المتعالي، سواء منكم من أسر القول ومن جهر به ومن هو مستخف بالليل وسارب بالنهار.
الله لا إله إلا هو له الأسماء الحسنى.
من هو الخالق؟
الله.
من هو الرازق؟
الله.
من هو الواجد؟
Tàlẹ́ni tó dá ìmọ̀ àti wọ.
من هو الماجد؟
Tàlẹ́ni tí ń tani lọ́rẹ tí ń fúnni lóhun tá a fẹ́. Ọlọ́run ọba náà ló lè ṣe é. Kọ̀sẹ́lòmíì lẹ́yìn Ọlọ́run ọba.
من هو الرحمن؟
Tàlẹ́ni tí ń kẹ́yà tí ìbá sọ Ọlọ́run.
من هو الرحيم؟
Tàlẹ́ni tí ń ṣàánú ẹ̀dá àfọlọ́run.
من هو الفاتح؟
Tàlẹ́ni tí ń sílẹ̀kùn àánú tí ìbá sọ Ọlọ́run.
من هو الباسط؟
Ẹni tó lè fi ọlá fún yàn rẹpẹtẹ kò sí àfọlọ́run nìkan.
من هو القابض؟
Ẹni tó lè mú yàn tí ìbá sọ Ọlọ́run. Ẹni Ọlọ́run bá mú kọ̀sẹ́ni ó lè túlẹ̀. Bọ́lọ́run bá tíyàn mọ́lé ẹnì kò lè sí síta. Bọ́lọ́run bá tíyàn mọ́ta ẹnì kò lè tì í wọlé.
والأول
Tálẹ́ni àkọ́kọ́,
والآخر
tálẹ́ni ìgbẹ̀yìn, Ọlọ́run náà ni.
من هو الظاهر؟
Ọlọ́run ọba lọ́ba tó hàn síta tó hàn nú.
من هو الباطن؟
Ọlọ́run ọba lọ́ba tó sápamọ́ tí ò ṣe rí bọ̀rọ̀bọ̀rọ̀. Ọlọ́run ọba náà lọ́ba ọ̀gá ògo. Ẹni bá pe nǹkan míì, nǹkan ara rẹ̀ ni. Ó yẹ kó yẹ kálukú kọ́lọ́run ọba nìkan lọ̀gá.
Ẹni tó ń ṣe jíjẹ, ẹni tó ń ṣe mímu, ẹni tó ń fi sọ́sọ́ wa, ẹni tó ń dáàbò bò wá.
Láti lè mọ Ọlọ́run, ọrọ̀rùn púpọ̀, ó tún wá nira gidi gan-an.
وهو يسير لمن يسر الله له.
Àti mọ́ Ọlọ́run rọrùn fẹ́ni Ọlọ́run bá ní ọrọ̀rùn fún.
Ọrọ̀rùn fún gbogbo ẹni Ọlọ́run bá ní ó lè ṣe. وهو عسير لمن أعصره الله عليه. Ọwọ́ nira gidi gan fún gbogbo ẹni Ọlọ́run bá fẹ́ lò. Á nira fún un láti mọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣàlàyé ẹ̀ yóò bọ̀ sí etí òdì rẹ̀. Bẹ́ẹ̀ fi hàn án kò ní rí. Bẹ́ẹ̀ là á kò ní yẹjú lójú ẹ̀. Àmẹ́ni Ọlọ́run bá fẹ́ lò, gbogbo ń ta pé ọrọ̀rùn yìí lọ́rọ̀rùn lọ́dọ̀ rẹ̀. Olúwa bá ta wí, ọ̀nà wo la lè gbà mọ́ Ọlọ́run? Bó ti júwe ara rẹ̀ láké díẹ̀ nínú Al-Qur'an. A máa mọ Ọlọ́run pẹ̀lú àwọn ọ̀rọ̀ rẹ̀ tó júwe ara rẹ̀ fún wa. Torí pé gẹ́gẹ́ bí àdísì ta kéjọ pé èmi Ọlọ́run ti ń bẹ tipẹ́ tipẹ́ tipẹ́. Mo wá fẹ́ kí àwọn kan kún mọ̀ pé ń bẹ ni mo ṣe dẹ́dà. Fàkàlà pító lọ́kọ́lọ́kọ̀, mo wá dá ogun tí mo dá. Fàbí àràfúní, fàbí àràfúní, fàbí àràfúní, fàbí àràfúní. Ọlọ́run ibẹ̀ lẹ́mẹ̀rin fún Sẹ́lá Muhammad. Mo dá ọgbẹ́ ẹ̀dá tí mo dá fàbí àràfúní.